Portable gba ọmọọṣẹ́ Davido olórin tíyàwó ẹ̀ kọ̀ sílẹ̀ nímọ̀ràn. Kì í ṣe ìròyìn tuntun mọ́ báyìí pé lẹ́yìn ọdún kan tí wọ́n ṣègbéyàwó, Israel Afeare, tí í ṣe ọ̀kan lára àwọn máníjà alátìlẹyìn gbajúgbajà òǹkọrin hip hop ní David Adeleke táwọn èèyàn mọ̀ sí Davido, àti ìyàwó rẹ̀ Sheila ti pín gàárì. Oríṣiríṣiì ẹ̀sùn làwọn méjèèjì fi kan ara wọn lórí ẹ̀rọ ayélujára tí ìgbéyàwó náà sì forí ṣánpọ́n débi tí tọ̀túntòsì wọn fi pinnu láti pọ̀ sókè rajà. Àmọ́ ṣé oríṣiríṣiì ọbẹ̀ là á rí níjọ́ ikú erin, ọ̀kan-ò-jọ̀kan ọ̀rọ̀ àmọ̀ràn, ìbánikẹ́dùn àti àǹfààní tuntun làwọn èèyàn ti ń rọ̀jò rẹ̀ sọ́dọ̀ baálé ilé tó bára ẹ̀ nípò àpọ́n lójijì yìí. Ọ̀kan pàtàkì nínú àwọn tó jáde sójú òpó ayélujára láti gba Israel DMW gẹ́gẹ́ bí ìnagijẹ rẹ̀ ṣe ń jẹ́ nímọ̀ràn ní ìlú-mọ̀-ọ́n-kà òǹkọrin hip hop ní Habeeb Òkìkíọlá Ọlálọ́mí táwọn èèyàn mọ̀ sí Portable olórin tàbí Ìdààmú Àdúgbò. Portable gba Israel lámọ̀ràn lórí ìgbéyàwó rẹ̀. Ó sọ ohun tó yẹ kó ṣe àti nǹkan tó ní láti ṣe lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Portable ní: "Ayé ṣì ń lọ sẹ́ẹ̀, ayé ò parẹ́ sẹ́ẹ̀. Uncle Israel, bá ọ̀tá ẹ̀ jà, fight your enemy. Ẹ̀ẹ́n bó ṣe máa rí nìyẹn o, Uncle Israel. Tó bá jẹ́ ẹ̀yin gan ti fẹ́yàwó bíi mẹ́rin, kẹ́ ẹ ti níyàwó mẹ́ta sí mẹ́rin, bí ọ̀kan bá fi yín sílẹ̀, ẹ ò lè màlá. Ohun tèmi ṣe nìyẹn ní tèmi o, kóbìnrin má lọ wá já olúwa ẹ̀ kulẹ̀. Kì í ṣe pé mi ò nífẹ̀ẹ́ obìnrin o, mo nífẹ̀ẹ́ obìnrin, lover boy ni mí, ṣùgbọ́n mò ń tọ́jú àwọn ìyàwó mi. Gbogbo wọn pátápátá ni mò ń tọ́jú, tí mò ń ṣìkẹ́ wọn. Bí ọ̀kan nínú wọn bá sọ pé mi ò ṣe é tó, òmíì á sọ pé mò ń gbìyànjú. Bó ṣe wà nìyẹn. Èmi Mr Wíbẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Mr Talk and Do, Ìkà of Africa. Mò ń tọ́jú gbogbo wọn. Bó ṣe jẹ́ nìyẹn, àbí kò yé ẹ? Jẹ́ kí n gbé ẹ débẹ̀. Bí ìyàwó ẹ bá ti ń kọ̀ǹpléènì nípa ẹ nígbà gbogbo, ó ti fẹ́ máa yọjú síta, wọ́n ti ń fún un lámọ̀ràn nìyẹn. Ẹ gbàgbé o, mò ń gbé yín débẹ̀ ni o, ẹ̀yin fáǹsì mi." Ìkà of Africa ló ń sọ̀rọ̀. Èyí làmọ̀ràn tí Portable fún Israel o. Bẹ́ẹ̀ ló tún rọ Davido pé kó bá ọmọọṣẹ́ yìí wá ìyàwó tuntun tó rẹwà ju obìnrin tó fi í sílẹ̀ náà lọ. Àmọ́ báwọn èèyàn kan ṣe ń sọ pé ọ̀rọ̀ gidi ni Portable sọ, tí wọ́n ń sọ pé olóbìnrin kan kò tí ì kúrò nípò àpọ́n gẹ́gẹ́ bí àṣà tí wọ́n ń dá, bẹ́ẹ̀ làwọn míín ń bú òǹkọrin tó fẹ́ràn àti máa dáṣà wàhálà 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 yìí. Wọ́n ní àjẹgbodò rẹ̀ ń wẹ́ni kúnra lásán ni. Faith Adébọlá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.